Igi igbá rèé o, igbá ta fi ń mu.
A máa fi mu ẹmu.
A máa fi mú, fi mú.
Ah, ṣé gbá máa ń wù láti ilẹ̀ ni?
Ọmọ wù.
Ẹ̀ẹ́n, jẹ́ kí n wò.
Ọlọ́run ló fi kún fáyà kún ẹ̀lọ́ àgbàdo.
Ẹ̀dùn náà, ṣé gbá ló máa ń wà náà báyìí?
Ìgbà ni tẹ́ bá ti là báyìí, tẹ́ bá ti là báyìí nísìnyí báyìí, tẹ́ là báyìí. So ẹ wà kò tí ì gbó dáadáa.
Ṣé lè ti pọ́n báyìí?
Mọ̀ tẹ́ bá ti họ́ báyìí, tẹ́ bá ti họ́ báyìí nísìnyí báyìí sìn. So gbogbo àwọn èso rẹ̀ yẹn.
Ẹ̀dùn náà kò yé mi o. Igbá ta fi ń mú mi yẹn, àbó nǹkan lẹ̀ ń sọ ta fi ń mu ẹmu?
Ẹ bẹ́ẹ̀ ni, ọmọ tóbi jù báyìí lọ o.
Àwọn igbá tó máa ń bu ẹmu síta máa ń mu.
Ẹ yóò òun náà ni.
Ṣó máa ń gbìn ni?
Ah, ọmọ ń gbìn ni, ọmọ ń gbìn ni. Ṣé ẹ bó ti wà, ẹ bó ti wà yẹn sí báyìí sí, tẹ́ bá là báyìí sí. So tẹ́ bá ti wá kó gbogbo àwọn kìíní inú ẹ̀ fún bẹ́ẹ̀ báyìí. So
Èyí tó wà nílẹ̀ yìí ti pọ́n, èyí tó wà nílẹ̀ yìí ńkọ́?
Sáwọn eléyìí ó ti bàjẹ́ bó ti wà yẹn.
Jọlọ má dà wá, mo fẹ́ wo nǹkan kan.
Má dà wá, ló bá má dà wá, má dà wá, jẹ́ kí n sẹ̀ sápò fún un.
Èmi gan mọ̀ pé wọ́n máa ń gbin igbá ni o. Ọ̀ya.
Ilé ò tí ì gbó. Sẹ́ẹ̀rí wọ́n wà họ́ báyìí. Wọ́n họ́ báyìí.
Àbẹ́ ìmọ̀ gbá tí mò ń sọ ni.
Igbó náà ni bàbá mi.
Ẹ́?
Òun náà ni. Kò tí ì gbó ni, tó bá ti gbó báyìí sí báyìí sí, òun làwọn fi ń mu ẹmu, wọ́n á gé straight báyìí.
Ẹ́.
Òun kò tí ì gbó, kò tí ì gbó ni, ọmọ tó bá gbangba báyìí.
Yóò tóbi gbàndú.
Àwọn igbá ńláńlá yẹn.
Ẹ wọ́n tóbi gan. Wọ́n tóbi gan gidi gan.
Ah, ó ti ń yé mi.
Ọlá pé tútù ni wọ́n pé kíní.
Ó ti yé mi, ó ti yé mi. Tó bá jẹ́ gbígbẹ ni.
Ẹ̀yà mẹ́rin lọ kí ni kẹ.
Ẹ̀yìn ẹ̀yẹn sọ́n máa ń họ kúrò ni. Ẹ̀yìn ẹ̀yẹn ẹ filẹ̀.
Àwọn ha báyìí.
Wọ́n máa ha.
Àwọn ha báyìí.
Ok. Igbá rèé o. Tó bá ti pọ́n dáadáa bí.
Tó bá ti gbó. Tó bá ti gbó.
Ẹ ṣé bọ̀dá mi.
Sugar.